Kọ́ ni mo fẹ́ ṣe wedding, òótọ́ kọ́, simple.
Ọmọ oní tíátà gbàjọ ṣáwọn ọmọ oní tíátà láyọ̀ lè mo mọ̀ wọ́n dáadáa gan ni. Bó ṣe wà tó bá dé ìtẹ̀ tó bá ń fẹ́, ó máa tún ní sugar daddy lóríṣiríṣi.
Bá ṣe máa ṣe àwọn ọmọ tibí tó ń gbé wá kọ́ la ṣe máa ṣe òun.
Àwọn tó yẹ kó jẹ láàárín one week kò filẹ̀ wá jókòó ti fún sí tí wọ́n sọ fún mi pé ìkíní kan star ni.
Ahmed, kí ló ń wá kiri? Oníyànlé wá dọ̀kà láàmú.
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, tó bá jẹ́ kí n sọ, ó lè lakú lọ o.
Hold it there. Tó bá ní nǹkan mi tó lè fi crown love Ṣeun fún mi more than that.
Mo láyọ̀ láti sọ fún ẹ pé Ṣeun fẹ́ ṣe wedding.
Jọ̀ọ́ má bínú, ṣé Ṣeun ló rán ẹ sí mi ni?
Èmi náà ní Níkẹ́.
Sọ ìwọ ni Níkẹ́. Àwọn èèyàn wo fíìmù tèmi, wọ́n recognize mi, wọ́n dá mi mọ̀.
Àwọn kọ́sítọ́mù tèmi náà dé mi mọ̀.
Ẹ kò You are a fucking mechanic.
Kò sí mọ́tò tí mi lè ṣe. Èmi fucking mechanic.
Yes.
Celebrity ni ẹ kápá tí pé bóyá o jẹ́ ìyàwó àbí bóyá o jẹ́ girlfriend mi, iṣẹ́ tó ń ṣe kò yẹ kó fàyè gbarú nǹkan yẹn náà.
Àbí ti ẹbí ọlá ọ̀rẹ́ mi wo àwọ̀ rí ẹ̀ máa yára location.
Ṣé o pé tí mo bá lọ bá tí mo bá tún kọnu sí tó mọ̀ pọ́ rẹ̀ lèmi àti ó máa gbà fún mi.
Irọ́ ni.
Ó máa gbà á.
Bí àtọ̀ tí náà àwọn onítàtọ̀ ti ní level àwọn láti tèmi àà kò ń ṣeré èèyàn bẹ́ẹ̀.
I love you so much. I love her so much. Please, I love you so much.
Ahmed, wo bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, má jẹ́ pé ọmọ kan fi búrẹ́dì kó ẹ lómi ọbẹ̀ jẹ, ó mọ àwọn obìnrin sìn.
No, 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 má bàa mi sọ bẹ́ẹ̀, orí kórìí ẹ̀ dà. Mo sọ pé kémi gbẹ́ mi ti sẹ́gbẹ̀ẹ́ kan, kí n gbẹ́ mi ti sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀mí tèmi ò important sí àbí.
Ṣé dáadáa ni?
Mọ́mí ọba kẹ́, àtàárọ̀ ni mo ti ń kọlẹ̀kùn sàlẹ̀ ọ̀nà yìí náà. Mo dẹ́ kọlẹ̀kùn kọlẹ̀kùn ẹ̀dẹ̀ dá mi lóhùn.
Má bínú, kì í ṣe pé mi fẹ́ dẹ́ ẹ lóhùn. Ara ẹni ọba ń kẹ́ òun ni ò yá. Òun ni mò ń tọ́jú ṣe
Ara ẹni bá ń kẹ́ òyà kẹ́. Ẹni tí mo rí láàárọ̀ yìí.
Ara ẹ̀ ò yá. Òun ni ò jẹ́ kẹ́mi gan lọ sí ṣọ́ọ̀bù rárá. Mi ò lọ ṣọ́ọ̀bù, ara ẹ̀ ò yá.
Ó tó àbèrè.
Ebó òun lórí.
Ṣé òun ló wá ń gbọ̀n báyìí?
Bó ṣe ń gbọ̀n nìyẹn o, látòru láti kò sí.
Ẹ mú mi ẹ̀ bá dẹ̀ gbé lọ sí hospital kẹ́ lè treat ẹ̀ kára ẹ lè wà òkè náà.
Hospital. Mo ti fẹ́ rówó ti fẹ́ kó lọ. Bí bá rówó ti máa kó lọ sí hospital, máa fi sanwó ilé bàbá ẹ̀.
Ẹ wò, ẹ̀mí jowó lọ. Tẹ́ni owó bá wà lọ́wọ́ yín báyìí báyìí, èmi máa advice yín pé kẹ́ gbé ọba ń kẹ́ lọ sí hospital, kẹ́ kọ́ treat ẹ̀, tó bá wà òkè, ẹ máa sanwó anytime tẹ́ bá ní náà.
Kò tiẹ̀ sówó lọ́wọ́ mi ni, ṣùgbọ́n mo ti ṣe àgbo. Àgbo lásán.
Àgbo báwo mọ́mí, àgbo lè ṣe é. Ẹ má bẹ̀rù pé bí a torí daddy o, èmi mọ bí mi ṣe lè convince daddy, mo máa bá wọn sọ̀rọ̀. Kódà wọ́n lè fún yín lóṣù 6 sí. Oṣù 6 tí a máa lò lílọ, mo lè ní kẹ́ má sanwó mọ́.
Kò sí náà nígbà tí mi ò lọ bí ọjà, ṣé mo ti fẹ́ rówó? Àgbo yẹn náà ni mo sè fún wọn ní táífọ́ọ̀dù ni.
Mi ò náwó dání báyìí. Èmi náà náwó lọ́wọ́ báyìí ló ṣe nǹkan tó ṣẹlẹ̀.
Ó ṣe
Àmọ́ mo fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi Dẹ̀yìndé, torí ó ní iṣẹ́ kan tí màá fẹ́ jọ ṣe. But wọ́n sọ fún mi pé píkà kú. But by now mi mọ̀ ó yẹ kí wọ́n lè ṣe solution sọ̀rọ̀ píkà yẹn. So any amount tó bá wọlé sí mi lọ́wọ́, èmi náà máa get back sí. Ọmọ gidi lọ bá ń kẹ̀, ọmọ tí mo fọ́ fún gan ni. Tó bá jẹ́ àǹtí Ọbátọ́lá yẹn ni, ọlọ́mọ á jẹ́. Ọmọ gidi dẹ̀ lọmọ yìí o.
Ó bá mi bẹ dádì jọ, ṣáà bá mi bẹ dádì o.
Mo fọ́ fọ́mọ yẹn gan ni o. Ọ̀rẹ́ kò sí wàhálà mọ̀, kò sí wàhálà, kò sí wàhálà.
Dáadáa ṣó ti gbọ́, ó ṣé, ó ṣé o, ó ṣé.
Ẹ take care.
Jáde kúrò nínú ilé mi jọ.
Sunday, ó tì mí jáde kúrò nílé ẹ.
Tó bá tún padà pé orúkọ mi lẹ́ẹ̀kan sí, ilé á ga jù ẹ lọ.
Sunday, ìwọ kíní burúkú yìí, ó ń tì mí jáde kúrò nílé ẹ. Kẹ́mi fi lé tiẹ̀ sílẹ̀. Kí ló jẹ́ náà, Sunday?
Kí ló jẹ́?
Do I want you to listen to me? Mo ní pé mi ò ṣe mọ́. Ṣé dandan wà bẹ́ẹ̀ ni? What's wrong with you? Mo sọ wípé mo fẹ́ rí ẹ nínú ilé mi mọ́. Is it by force? Ṣé tó bá ní pé òkè o, egun bàbá ẹni fẹ́ jó, tó bá tún ní pé kò jó mọ́, ṣé ìjà wà bẹ́ẹ̀ ni? Mo ní mi ò ṣe mọ́. And never you in your life set your filthy legs in my house again.
Ó ṣe mọ́. Sunday.
Ṣó gbọ́ mi?
Hey, Sunday. Sunday ọmọ àti yá wẹrẹ. Mi ò lọ anywhere. Ah, ìkí yẹn náà ni.
Jóná, kí ló ṣe ẹ́ náà? The thing is, I don't want you again. I don't want you in my life again.
Bùdá mi, bùdá mi, mi ò láì bẹ̀ ṣe ń ṣe. Ẹ wo bẹ ṣe ń pariwo lérí à. Ṣé fẹ́ jẹ́ káwọn neighbors wa máa gbọ́ ni? Ẹ wo bẹ ṣe ń bá wọn sọ̀rọ̀. Kò dáná, obìnrin ní mí náà. Ṣé tó bá jókùnrin kan lówó ata tó wùwà báyìí sí mi, ṣé inú yín máa dùn sí? Ah, bùdá mi, mo dẹ̀ mọ̀ yín o. Mo mọ̀ nǹkan tẹ́ lè ṣe. Tó bá jókùnrin ló ṣe irú nǹkan tẹ́ ṣe tó ṣe fún mi, mo mọ̀ pé mo mọ̀ nǹkan tẹ́ lè ṣe.
Wo, jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Listen to me. Sórí kó tó di pé mo fẹ́ bèbí ẹ, mo mọ bí mo ń fowó ṣeré nígboro. Mo mọ bọ́ yẹn ń kó mi jẹ nígboro. Mo mọ bọ́ yẹn ń gbé fún mi nígboro. Mo tún wá déèyàn tó jẹ́ pé ń sìn. Mo ń béèrè, mo ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn. She's a bad luck in my life.
Ah,
And I said I don't want you again. Please leave.
Sunday, ìwọ. Ó tì mí jáde kúrò nílé ẹ. Sunday, ìwọ tì mí jáde kúrò nílé ẹ.
Ẹ̀sọ́ fẹ́ fọ́ gún mi lójú ni.
Tí bá fọwọ́ gún ẹ lójú kan, kí
Ẹ calm down, bùdá mi, ẹ calm
Ṣé fẹ́
ló fẹ́ ṣe?
down, ẹ
fọ́ gún mi lójú ni?
Kí ló fẹ́ ṣe?
calm down. Ẹ wo Àǹtí Tọ́lá, Àǹtí Tọ́lá, Àǹtí Tọ́lá,
You know what?
Sunday, get your hands off me.
Àǹtí Tọ́lá.
Ìwọ tún fọwọ́ kàn mí ni.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run.
Fi sílẹ̀, má dà wọlé lọ́jọ́.
Ẹ fi mí sílẹ̀, ẹ fi mí lẹ̀. Ẹ wo, ẹ̀yin mo tẹ̀ fẹ́, ẹ wo, ẹ má bínú jù.
Please leave.
Mo máa bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Má jẹ́ ká rí
Ah, ìyà jẹ mí.
Please, I'm begging.
ìpàdé mọ́ láíláí ever.
Ẹ ti tó, bọ̀dá mi, mi like it.
You just brought bad luck in my life.
Please, I'm really, really sorry.
Please leave.
Please, I'm sorry. I'll speak with him, please.
Wàá rí.
Kí ló kún ẹ̀ lọ́rọ̀ yìí? Ṣé mo lọ?
Mi ò like ẹ o.
Friend, what's your.
Mi ò like ẹ o. Tó bá jókòó ló ṣe báyìí sí mi, ṣé inú yín máa mo dẹ̀ mọ̀ yín o. Mo mọ̀ yín o.
Ṣé o mọ nǹkan tó máa ṣe? O mọ nǹkan tó máa ṣe?
Ẹ fi mí sílẹ̀.
Bóyá kó o kẹ́rù ẹ̀ kó o tẹ̀lé kó o máa tẹ̀lé lọ.
Ẹ máa kúrò fún yẹn, ẹ fi mí lẹ̀.
Bánkẹ́, ah, látàárọ̀ tí mo ti jáde, ṣì ń gbá báyìí mi ò rí gbà lọ́wọ́ anybody.
Àǹtí mi.
Eh? Everywhere tí mo lọ pé okay, eléyìí promise mi lówó, ẹ kò sówó wá lọ́la, kò sówó wá lọ́la. Ọjọ́ ọ̀la fẹ́ ṣe léyìí dá. Ìtìjú yìí ti pọ̀ jù o. Bánkẹ́, landlord dẹ̀kẹ̀rẹ́, a máa máa pariwo síyàn lórí pé èèyàn tí sanwó ẹ̀. Kí la fẹ́ ṣe báyìí?
Àǹtí mi, ẹ wò, ẹ ti ẹ̀gbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀gá lálọ́ ti rán ọmọ wá o.
Wọ́n ti rán wọn wá. Yé, kí ló wá ṣẹlẹ̀?
Ọpẹ́lọpẹ́ àbúrò ẹ̀. Ó jọ mí lójú lénìí. Ọ̀ ìṣe ni bó ṣe gbọ́ wípé ọmọ bàbá láńlọ́ọ̀dù ní báyìí. Àbúrò ẹ̀ bá sọ fún mi pé kí n wọlé, kí n sáré lọ máa ṣọ wá, kí n má ì tí ì lọ sílẹ̀kùn. Ló bá sùn sórí iṣẹ́ à, ó ní kí n daṣọ bò wọ́n. Èmi rí irú dírámà yẹn rí.
Kí ló wá ṣe?
Làbúrò ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n.
Ló ń gbọ̀n.
Ọmọ láńlọ́ọ̀dù bá wọlé. Bọ́mọ láńlọ́ọ̀dù ṣe rí báyìí báyìí, ha! Kí la wá ń ṣe sílẹ̀ yìí? Kí n gbé lọ sí hospital. Mo ní kò sówó tí màá fi gbé lọ sí hospital ni. Pé tí n bá rówó gan-an, màá kó fún ẹ, kókó fún bàbá ní bàbá. Ó ní ẹ̀mí jowó lọ. Ó ní kí kọ́kọ́ tọ́jú ẹ̀ ni. Ẹ̀bọ́n náà bá rówó, òun tí bó ṣàṣe lọ ni pé tóun bá délé, òun á sọ fún bàbá òun pé kí bàbá òun yìí ṣe sùúrù fún wa. Ó ṣáájú ẹ̀, ṣáájú ẹ̀, ṣáájú ẹ̀. Ah!
Ah, Ọlọ́run pa, Ọlọ́run pa, ṣàánú wa o. Ah, Bánkẹ́, màámi.
Ká ṣàwà bá ṣe máa san owó yẹn náà ní kókó báyìí.
Hey, hey. Ọlọ́run á jẹ́ ká sán o, Ọlọ́run á jẹ́ ká rówó san o.
Àmín, ìyẹn ní kókó. Ẹ kàn rí ìrìn ìyà kiri. Látàárọ̀ tẹ́ ti kó mi léyìí. Mo ń lọ sí ṣọ́ọ̀bù. Mo ṣe pé ẹ bá mi lọ sí ṣọ́ọ̀bù. Ẹ tún fi gbogbo onú lélẹ̀. Jákujàku èmi mo tún dé ni mo ti ń túnú lé ṣe. Ìrìn ìranù, ìrìn òṣìwò lẹ́rìn kiri. Bẹ́ẹ̀ kúkúrú ò tiẹ̀ gbọ́. Èyí dóńgó kọ́ ò ní làákàyè mi.
Mọ́mí, ẹ má bínú.
Ẹ má wulẹ̀ bẹ̀ mí pé kí má bínú. Kí má bínú, kí má bínú. Ẹ ká máa hùwà kan náà, ká máa sọ fún yín ká má gbọ́. Kí lẹ̀ wá kiri lórí títì? Kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ bá ká? Ẹ sọ tẹ̀ wá kiri fún mi. Èyí tó bá yẹ kó ṣe kẹ́ ṣe ẹ̀ ní ṣe, àsìkò tó yẹ kẹ́ ṣe nǹkan ẹ̀ ní ṣe nǹkan. Ẹ jọ má pa mí o. Torí mi kàn mo pàyà mi àsìkò tí ó tó fún ìyá mi lọ́lọ́jọ́ mu lọ. Ẹ gbọ́nú tọ̀ rí o. Àbẹ gbọ́nú ìwé tọ̀ pé mi mo pàyà mi ni. Kọ́mọkọ́ má pa mí o.
Ẹ mọ́mí, ẹ má bínú náà, ṣùgbọ́n a ti ń bẹ̀ yín látẹ̀ǹkan.
Ṣé tí n bá bínú náà nǹkan kí n lọ pokùnso ni?
Ẹ má bínú mọ́mí.
Mọ́mí, ẹ má bínú.
Mọ́mí, a ṣáà ti ń bẹ̀ yín látẹ̀ǹkan, ẹ má bínú ṣẹ́ gbọ́.
Kò burú, mo ti gbọ́ o.
Ẹ ṣé mà. Ẹ mọ́mí, kí ló wà nílẹ̀, ebi ń pa wá? Kí ni ẹ mà?
Ojú òtì ẹ̀ ń béèrè oúnjẹ lọ́wọ́ mi. Ebi ìlọ́tẹ̀lọ yẹn máa pa yín, ẹ máa pe bí sùn ni. Tèmi nìyẹn.
Mọ́mí náà.
Kí ni wọ́n tí mẹ́jà lọ dáná fún mọ́mí?
Ò dẹ̀ lọ dáná.
Mọ́mí, mọ́mí, ṣàkàrà yín pọ̀.
Òyìyé wọn yóò yé wọn lọ́la, kò yé yín, yóò yé.
Now, you're going 1, 2. Ẹ má ti ṣe after 1, 2, 3. Are you ready? 1, 2, 3, go. 2, 3, 4, 5, 6,
Ìgbà wo gógógógógó lè fẹ́ ká débẹ̀?
9, let's go. 8, 7,
Ẹ wo lọ́ṣọ̀ lẹ pè lóòótọ́, àmọ́ ìgbà wo náà máa bẹ̀rẹ̀ kò mọ́?
4, 3, 2, 1.
Báwo bá ti tètè bẹ̀rẹ̀ sọmọ lórúkọ láago 3, wàhálà ni o. Àwa níbi tá à ń lọ o, ibi tá à dẹ̀ lọ ilẹ̀ má ṣú bẹ̀bẹ̀ la fẹ́ gbà wá dé. Wọ́n dẹ̀ máa retí wa ń bẹ̀ náà. Ẹ ṣé gan kẹ́ tètè gẹ̀ bá ti inú ká mọ̀ bàtà fẹ́ kúrò bẹ́ẹ̀ o. Thank you so much. God bless you. Mo really appreciate yín pé ẹ máa ń patronize wa jọ. Ẹ ṣé gan.
7, up, up,
Àwọn ọmọ tó yéké bu àbí àwọn tó yéké,
9, let's go again.
àwọn ọmọ tèmi ò kì í ṣòṣì.
8, up, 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 7, 6,
Ẹ máa wá yẹn síwájú ni. A máa tètè débẹ̀.
5, up.
Ẹ ṣé. Pẹ̀lẹ́ ọmọọṣẹ́, ìwọ lóyún ni? Ṣé ò lóyún ni? Wọ́n ní kò gbẹ́sẹ̀ òjì báyìí. Ò ṣe gbáyìí.
Back in.
Ò ń gbẹ́sẹ̀ má bẹ́. Àbí bákan? Ó rẹ̀ yìí. Gbé kó gbé kó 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 gbé kó. Ẹ́ ta ni fóònù ẹ̀ dùn? Ta ni?
Tani fóònù ẹ̀? Oh, okay.
Ha! Máa wọ ọmọ bí èpì ìyá yìí. O tún bí mi pé ta ni fóònù ẹ̀ rí? Àbí bẹ́ẹ̀ kọ́? Kó tó ṣojú bí àfi tí ò tí ì mọ́lẹ̀ tán. Bóyá mú fún mi. Mo ti sọ fún yín. Mo ti ní àbẹ́ ìkíta wà yìí. Bọ́ síbí. Ó gbàgbé fóònù sápò. Ọgọ́ mi tó bá tún ṣèrú ẹ̀. Torọ́ ọjọ́bọ̀ gidi ni o. Torọ́ ọjọ́bọ̀ tó fẹ́ gbẹ̀kọ́ ni. Bámú yóò pè wá ṣe yàtọ̀ bí o lo iPhone. Bí ẹ dàrú gbẹ́ lé kó mọ bí o máa tọ́jú ẹ̀ sí. A máa kúkú kọ́ yín kọ́ yín náà kò sí làákàyè lórí yín. Kó tó gbà fóònù lọ́wọ́ mi ó di December 31st. Ní òpè. Òun lolúwẹ̀ halẹ̀ kó o fẹ́ nù ẹ̀ ní ọ̀nà ẹ̀ mọ́ yìí. Gbogbo èrò ọkàn wọn á má dàbẹ̀ ní pé olúwẹ̀ èrò nǹkan kan pẹ̀lú ẹni àbò ní nǹkan tó wà lọ́kàn. Èmi ò ṣerú ọ̀gá bẹ́ẹ̀ o. Ìránṣẹ́ Ọlọ́run ni mí létà o. Níranù. Tẹ́ bá tún ṣòṣì ń bí, tí mi bá kó yín nígi, tí mi ò bá kó yín nígi, kẹ́ pè mí lórúkọ mi.
Sorry, sir.
How many types of stage do we have?
Three, sir. Three, sir.
How many?
Three, sir.
Can you mention them?
Yes, sir.
So, The arena stage.
The arena stage, sir. Yes.
Ó ṣe àbò gbà.
Ó gbà.
Ó ṣe àbò gbà.
Ó gbà.
Ẹ pàtẹ́wọ́ fún un. Kí ni kejì o?
Excuse me, sir. Trust stage.
Frog stage.
Trust stage.
Bí gbọ́.
Trust stage.
Ìwà yẹn pọ̀ tí dẹ̀ ń fòyọ́nú ẹnu ẹ tí ó ń fòyọ́nú ẹnu ẹ trust stage. Lódo níranù. Ìgbà tó yẹ kán mọ̀ gbogbo ẹ̀ kán pè dáadáa kó wà accurate kán wà articulate wọn ò ní lọ. Ẹgbẹ́ kìíní náà máa sá mọ́ kiri, wọ́n máa lo iPhone, wọ́n máa lo iPhone. iPhone tẹ́bi tí mo jọ́gà wọn ò rà, òun náà máa rà kiri àmọ́ ẹni tó rà fún yín. Ẹ àánú yín ṣe mí. Ṣọ́ọ̀ṣì àbọ̀gbà. Ṣọ́ọ̀ṣì àbọ̀gbà. Mi gbọ́. Mi ó ṣì ó gbà. Ó gbà ó ṣì. Orí yín ò pè. Tó bá gbà ẹ́ pàtẹ́wọ́ fún un. Kí ni kẹta?
Sir. Propaganda stage, sir.
Wọ́n propaganda bàbá ẹ̀.
Owó jóná.
Propaganda stage. Orí ẹ̀ ò pè. Propaganda kan explosion ni. Kí ni kẹta ta ló mọ̀? Ó yá sọ jàre ọmọ gidi. Alálàáfíà ọmọ ọmọ rẹ̀. Ó yá sọ. Ah. Yorùbá. Ah. Kíní tí iṣẹ́ mọ́ ẹ lára.
Àbí ọpọlọ tó ní tẹ́lẹ̀ náà ọ̀tọ̀ níbi tọ́pọlọ ẹ wà. Pro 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 ló ń pè orí kankan pè jálẹ̀. Asọ́sọ́sọ́sọ́sọ́ ò lè gbọ́. Ẹ̀yin mọ́tò náà tí máa mú ẹ lẹ́yìn èrè àzà. Ẹ máa nílé yẹ ẹ tí lọ. Márúwá lè máa lé mú. Ọ̀dọ́ bọ̀dà lẹ́dẹ̀ lọ òǹrè. Ẹ pé prọ́ǹtì. Àbí bẹ́ẹ̀ kọ́, ó bá ẹ lọ. Àgbọ̀gbọ̀, ó bá ẹ lọ. Téèyàn ò bá kó gígbó ẹ̀ sìn, gbogbo èrò ọkàn àwọn èèyàn ní wípé wọ́n ti lu ẹ̀sẹ̀ jẹ̀rí àṣà. Ẹ́ mo lu ẹ̀sẹ̀ jẹ̀rí. Mo tọrọ ẹ̀jẹ̀ rí rí. Ọmọ gidi wo ló wà bí tó mọ̀ jáde? Mi gbọ́.
Proscenium stage, sir.
Proscenium stage jẹ́ pàtẹ́wọ́ fún un. Tó o bá wà ní rí àṣà yìí, tó o bá fọkàn sí nǹkan tó ń ṣe, báwo ló ṣe fẹ́ lú ọjọ́ iwájú ẹ̀ nígbà tó o bá débi ńlá tán táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní wù ẹ́? Púpọ̀ nú àwọn èèyàn yín tí wọn ò pass through nǹkan tẹ́ ń pass through lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, nígbà tí wọ́n bá di star tán, àwọn ni wọ́n máa ń ṣèṣekúṣe o. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní misbehave nígbà tí wọ́n go through tẹ́ ń go through. Ẹ ti wá go through ẹ̀ rè, ẹ fọkàn sí tẹ́ ń ṣe kẹ́ ẹ bá lè dín ńlá. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ní ṣẹ́ ń wẹ́lẹ́, ṣẹ́ ń wẹ́lẹ́ o, ìyàwó dùn lọ sìgí ọkọ wá tún mi gbé égbè.
Ṣẹ́wẹ̀lẹ́, ṣẹ́wẹ̀lẹ́ o, ìyàwó dùn lọ ṣìgí ọkọ wá tún mi gbé.
A ní ṣẹ́ ń wẹ́lẹ́.
Ṣẹ́wẹ̀lẹ́, ṣẹ́wẹ̀lẹ́ o, ìyàwó dùn lọ ṣìgí ọkọ wá tún mi gbé.
Égbè.
Ṣẹ́wẹ̀lẹ́, ṣẹ́wẹ̀lẹ́ o, ìyàwó dùn lọ ṣìgí ọkọ wá tún mi gbé.
Over.
Ṣẹ́wẹ̀lẹ́, ṣẹ́wẹ̀lẹ́ o, ìyàwó dùn lọ ṣìgí ọkọ wá tún mi gbé.
Ẹ̀dùn bẹ́ẹ̀ o. Wá.
Ọ̀gá.
Dáre dà. Má bọ̀ bí wọ́n bá fà lọ́wọ́ síwájú jọ.
Ọ̀gá.
Ó yá, bọ́ síbí jẹ́ mi. Fà lọ́wọ́ wájú, fà lọ́wọ́ wájú. Fà lọ́wọ́ wájú lọ. Bà ní kọ̀bọ́sọ̀ kó lọ fà lọ́wọ́ wájú bá ń gbé. Olóṣì. Tó o bá gbára dúró, gbogbo tó mi ń gbá yẹn, màá kúkú bù gidi ni. Ìwọ fà lẹ́sẹ̀ bí. Fà lẹ́sẹ̀ sókè. Orí ẹ̀ orí ẹ̀ orí ẹ̀ rí o pè. Ẹ́ ó lè wà bí mo gba fóònù lọ́wọ́ èèyàn kan, ìwọ dé mọ̀ pé fóònù yìí wà lápò ẹ̀ ń bẹ̀jẹ̀, ó lè dákẹ́ síbẹ̀. Fún mi fóònù ọ̀hún. Ah, Jésù, túbọ̀ fóònù tí wọ́n tún lò ríazà lẹ́yìn ọmọ ìdẹ́ ń wá. Àbí ẹ̀rí nǹkan tí màá fojú gbogbo yín rí pátá. Ẹ̀rí kí gbogbo yín tó gbà fóònù lọ́wọ́ mi ó di December 31st, orí yín ò pé. Ní rádaràda ọmọ. Ó yá sẹ̀mí wà gbélé yìí kí kejì gbé ti bí. Wọ́n mi lé ìbẹ̀. Ó yá mò ń gbọ́. Ire
Wá mi wá, ire wá mi bọ̀,
àtọ̀tún
àtọ̀tún àtòsì ẹlẹ́ fi ń kọ́rẹ́ wọlé.
Ó lè rẹ́rìn kó jó.
Ire wá mi
Fẹ̀yìn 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 fẹ̀yìn.
Ire wá mi wá, ire wá mi bọ̀, àtọ̀tún àtòsì ẹlẹ́ fi ń kọ́rẹ́ wọlé. Ire wá mi bọ̀.
Ire wá mi wá o.
Ire wá mi wá, ire wá mi wá, àtọ̀tún àtòsì ẹlẹ́ fi ń kórè wọlé.
Òjò ṣẹ̀kùṣẹ̀kù.
Ire wá mi bọ̀,
Àbí kí ló ń ṣe?
ire wá mi wá.
Ó ní ìwé lò. Kí lẹ fẹ́ rà? Wọ́n ń tó gìnbí o. Ní ìgbọ́. Ẹ fẹ́ rà papò. Kí n má bínú. Kí n má bínú. Àtòrí ọjà jà ọjà níta ló jà lẹ́kùnlé òun. Wá sẹ́ni tó bá ń wò tó máa ń wò wọ́n ni. Ìwọ fúnra rẹ mọ irú ìfẹ́ tí mò ń ní sí ẹ nínú gúrùpù yìí. Ó wá ti wò yìí ó ṣẹ̀ṣẹ̀ wà ń bọ̀ rí àṣà ń dà yìí. Wọ́n ti jọ́ọ̀gì, wọ́n ti fò sókè, wọ́n ti ṣe gbogbo àti kọrin kọrin kọrin. Ṣé mọ́mí ẹ̀ fẹ́ kó sóríire pẹ̀lẹ́ lẹ́tọ̀?
Mo bá ọmọ mi máa ṣoríire. Ọmọ mi máa ṣoríire. Èmi ò rán ọmọ tèmi wá sí bíbá yìí Mi ìdẹ̀rí nírìí wípé ibi tẹ kóra yín jọ sí ìlọmọ tèmi ti máa ṣoríire. Mo sọ fún ẹ, mo ní mi ò fẹ́ kó ṣiṣẹ́ tíátà. Mo sọ fọmọkùnrin, mo ní mi ò fọmọ mi ní bíbá yìí. Ọmọ mi ni o. Tó bá mọ̀ mí, ohun tí mo bá sọ báyìí, wàá mú lò ní. Torí gbà torí mi bá tanná lẹ̀ tán, tí mo kó ọlọ́pàá wá palẹ̀ mọ́ ìwọ pẹ̀lú gbogbo àwọn tẹjọ kóra yín jọ sí.
Ẹ ta ló sọ̀rọ̀ mẹ́? Ó yẹ kúlẹ̀, ẹ kúlẹ̀. Màmá màmá, ẹjọ ẹjọ, mo fẹ́ jáde, ẹjọ. Fẹ́ jẹ́ ìdí ni.
Ẹ mi ò rán yín iṣẹ́, ẹ kóra yín sẹ́yìn. Mi ò rán yín iṣẹ́, mi ò rán yín iṣẹ́. Ọmọ tèmi ò ṣeṣẹ́ eré ni mo mọ̀. Kó dẹ̀ ṣú ara ẹ bí mo ṣe sọ fún ẹ, ọmọ mi kàwé. Lẹ́yìn tó kàwé tán, mo sọ fún wípé kó níṣẹ́ ọwọ́ ni, mi ò ní kó wá jókòó síṣẹ́ tíátà bíbá.
Àwọn náà kàwé o, graduate wà ní o, kí ló kà?
Èmi ò rọjọ́ akọ́níkọjá
Kí ló kà?
kí ni
Àwọn náà kàwé ń bí o, a dẹ̀ soríire di iṣẹ́ yìí náà dẹ̀ ni.
èmi ò fọmọ tèmi bí nìṣó lé. Mo ní kò nìṣó lé. Tí mo bá ṣíwájú ẹ̀ dé ilé, bí bá ṣíwájú ẹ̀ délé, wàá gbọ́ lọ́nà lọ́gbà wà àtàwọn aṣọ tó nílé wá wọn wá jẹ́ bí nílé ti bá wà yín wá ẹjọ́ kò.
Lágbára Ọlọ́run, eré máa wá àwọn ọmọ ẹ̀ wá. Ẹni rí agbó ẹ̀yìn wá. Ẹ fọwọ́ gbé orí yín mú kẹ́ ẹ fò sókè kẹ́ ẹ gàn mọ́lẹ̀ kẹ́ ẹ ní rí agbó mi wá. Gbé sókè gàn mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Èmi ò mọ tẹkún tó ń sun yo. Ojú ẹ̀ nìyá ẹ ṣe lálí wa o. Ojú ẹ̀ nìyá ẹ fẹ́ fi style tó fi ṣépè fún wa o. Wọ́n tún sọ gan, wọ́n ní illiteracy ló ń dà wà láàmú o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ kí ni wọ́n ká o. Mo sọ gbogbo wa la kàwé, wọ́n fúnra rẹ̀ mọ̀ o. Ní orí kéèyàn ké. Ẹ̀ ti ń change mood nítorí inú mi náà ti fẹ́ bàjẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi wà mọ̀ tó mọ ẹkún tó ń sùn.
Ọ̀gá ìpẹ̀lẹ́ sà.
Mo mọ̀ pé gbogbo nǹkan tí mo ní, èrò tí mo ní fún ẹ, òun ni kó ga nídìí iṣẹ́ yìí.
Ọ̀gá ẹ̀rọ sà.
Ohun tí mo dẹ̀ rí pẹ́ ló fà á. Kò ní di kó sunkún mọ́ o, Ọlọ́run á ṣe níre o.
Ọ̀gá ẹ̀rọ.
Ikọ́ yẹn ló máa pẹ́ lómi o.
Ọ̀gá ẹ̀rọ. Ọ̀gá yìí. Ẹ má mà ké o.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì wà, gbíngbìn ló máa fi bẹ̀rẹ̀. Hospital náà máa admit ẹ sí o. Wọn tí ẹ ò ní rí bẹ́ẹ̀ o.
Àmín.
Pẹ̀lẹ́.
Tóyè, nǹkan tó ń ṣe ò dáa o. Mo miss ẹ now. Lẹ́yìn ọdún 2 wàá máa sọ I'm coming home, I'm coming home, I'm coming home. Gbá ló fẹ́ wálé. Ṣé wọ́n mọ̀ pé nǹkan tó bá gbé sílẹ̀ ní ẹnu ewúrẹ́ ń tó ni? Àṣé ò tẹ̀ gbọ́ Yorùbá? O ò mọ̀wé. Èyí túmọ̀ ẹ̀ jẹ́ wípé ó ti ń pẹ́ jù o. Someone else can come and snatch me up o. Mi ì lọ́bì kankan. Òjòwú ní ẹja. Báńkẹ́ wà, ṣe fẹ́ kí ni ó wà mí báyìí? Ẹ oya, hold on, hold on.
Oh, okay. Hello, uncle. Ṣé wàá okay? Ah, mo wà okay, àdúpẹ́. Ah, uncle, ẹ̀yin náà ti pẹ́ jù now. Ah, ah. Èmi náà ń support ẹ̀gbọ́n mi, ẹ wò, ẹ ti pẹ́ jù, ẹ ti pẹ́ jù. Ẹ má yẹ kó gbàyàwó yín o, mo ti sọ tèmi o. Ẹ má ní pé mo ò sọ fún yín. Ẹ̀hẹ̀n. Ìgbà wo? Okay, àwọn máa expect. Ẹ ṣáà máa ẹ bá mi ra nǹkan bọ̀ o, ẹ bá mi ra nǹkan bọ̀. Anything, anything. Okay. Ẹ calm down, kí ló ṣẹlẹ̀?
Hello, baby. All right, my best sorry later, ṣùgbọ́n. Okay, love you. Mwah. Ẹ jẹ́wọ́.
Ẹ lọ jàre lọ́ba lọ́ba. Àǹtí mi, ẹ jọ̀ọ́ bá mi bá mọ́ mi sọ̀rọ̀ rehearsal yìí náà. Ẹ jọ̀ọ́.
Ní sùúrù, máa bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀. Àmọ́ ó mọ̀ pé ara ìyá ṣì ń gbóná. Just calm down, máa bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀.
Ah, okay jàre.
Máa bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀. Ó yá lọ bá wọn sọ.
Ẹ bá wọn sọ, ẹ bá wọn sọ tẹ̀yìn ẹ.
Ó yá lọ bá wọn.
Bá wọn sọ jàre.
Ó kì í gbọ́ràn. Ẹ̀rọ orí ẹ̀.
Mami, ẹ tí sùn. Mo ti lọ wo yín nínú yàrá. Kí ló dé tẹ̀sán?
Ṣé o sì? Mo ń ṣe nǹkan lọ́wọ́ mi. Èmi náà ti fẹ́ wọlé lọ sùn báyìí.
Mami, mami, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ọ̀rọ̀ tí mo bá yín sọ yẹn náà ni, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ èwo?
Ọ̀rọ̀ tí mo bá yín sọ ẹ mọ̀, mami, ẹ mọ̀ ọ̀rọ̀ tí mo bá yín sọ.
Ṣé kìí ṣe pọ̀rọ̀ pé o fẹ́ tún máa ṣeré?
Mami, kò ń ṣeré, iṣẹ́ ni, iṣẹ́ náà là ń ṣe ń bẹ̀, mami, ẹ jọ̀ọ́, iṣẹ́ ni.
Níbo náà ti ń gbà ṣeré tó ń diṣẹ́?
Iṣẹ́ ni, mami.
Eré ni eré ni.
Lọ wá iṣẹ́ gidi, iṣẹ́ gidi. Mo sọ fún ẹ, ó kàwé, ó kàwé, mo gbìyànjú, mo ti rán ẹ léèwé. Lọ kọ́ṣẹ́ ọwọ́ pọ̀ mọ́, hairdresser wà ń bẹ̀.
Mami, mami, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bó tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀, ẹ jẹ́ kí n máa lọ, má tètè máa dé Ọlọ́run, má tètè dé. Ẹ jọ̀ọ́, tí bá tètè dé, kẹ́ má jẹ́ kí n lọ mọ́, má tètè dé, mo ní máa pẹ́, ẹ jọ̀ọ́. Bó tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀mejì, ẹ jọ̀ọ́, mami, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ó dáa. Ọkọ mi, ìwọ náà jọ, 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 má lọ sídìí eré, iṣẹ́ tó máa rówó ni mo fẹ́.
Mami, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mami, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mami, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Èmi lè wo gbogbo lọ́dún jẹ́ lọ́kọ́
Mami, ẹ jọ̀ọ́. Ọ̀gá, kí mọ́mì mi má para mọ́ mi nínú ẹ, àbí kí ni gbogbo ilé báyìí sìn ẹ? Ẹ wo, ẹ tiẹ̀ jẹ́ ká gbọ́rọ̀ mọ́ mi sẹ́gbẹ̀ẹ́ tí ọ̀gá, ẹjọ́ wo lọ audition yẹn gangan, date yẹn gangan mo fẹ́ mọ, ẹ jọ̀ọ́.
Sórí jẹ́ kí èmi wá kọ́kọ́ mú ètò mú lórí wípé wọ́n fẹ́ paramọ́ ẹ nínú. Ẹlẹ́dàá ẹ, ẹlẹ́dàá ẹ tàgètè mi gbójúlé kò ní jẹ́ kéèyàn kankan kó paramọ́ ẹ nínú. Wo fọkàn ẹ balẹ̀ o. Ọlá bígì ṣe ń dàgbà tí ò sẹ́ni mọ̀. Tá a bá máa jí, akàn tí máa rúwé díẹ̀díẹ̀ ni. Bẹ́ẹ̀ lògùn ẹ ṣe máa rí. Á rúwé báyìí fún gbogbo ojú láti rí. Ọ̀rọ̀ màmá ẹ ó kéré nínú wàhálà tó wà lẹ́ o. 25,000 naira ni wọ́n náà máa san. Lóòótọ́ lóòótọ́ gbogbo wa la mọ̀ wípé wọn kì í gbowó tó bá fẹ́ ṣọ̀díṣàn. Àbí bẹ́ẹ̀ kọ́? Àmọ́ torí 25,000 naira tán ní kán mú wáyé, ó ní òye mi tó fẹ́ fi ṣe. Mi ìdẹ̀ mọ kókó tó ṣe ń béèrè. Àwa dẹ̀ fẹ́ gbà tó wà lọ́wọ́ wọn. Ohun tó bá dẹ̀ gbà la gbọ́dọ̀ fún un. Èmi ò dẹ̀ ní 25K. Àbí ìyẹn gógó kọ́ ní ìṣòro gan-an tó wà nílẹ̀.
₦25,000. Àbí mo ti fẹ́ ₦25,000 ọ̀gá, àtìgbà tó rọ̀ tíẹ́tà ẹ̀ ti bẹ̀rẹ̀, wọ́n mi ò fún mi lówó mọ́, even owó oúnjẹ wọn ò fún mi, wọn ò fún mi lẹ́nìtìn. Tó mi mọ pátá máa ṣe ọ̀gá, ẹ kí la máa ṣe báyìí?
Ohun tí mo dẹ̀ rí yẹ ò rí. Ẹ́ àtòrí àtàrà ẹni gbogbo ẹ̀kún yẹ ò rí pògòrè wájú ẹ̀. Ògo ló kún ara ẹ̀ yìí. Báwo la máa ṣe báyìí torí Ọlọ́run? Báwo la fẹ́ ṣe báyìí? Ṣé kò go ìmáa waste dànù náà ni? Ẹ́ èèyàn kan ṣàlà máa tarí ẹ̀ sí. Èèyàn yẹn ló dẹ̀ máa mú un, ló máa fi jẹ́ káwọn ayé mọ̀ pẹ̀lú ògo tó wà lára ẹ̀. Ọlọ́run á ṣe o. Ọlọ́run á ṣe wo bí jókòó báyìí. Jó báyìí. Tòró láwọn nǹkan kan tí mo tiẹ̀ yìí bá bẹ́ẹ̀ sọ kó tó di pé adé padà rówó kó má máa bọ́ sí pàjáwìrì. Wo ò ní sórí burúkú o.
Ọ̀gá mi,
Mi mọ tó fà tí mo fi nífẹ̀ẹ́ tó dẹ̀ le tó yìí. Bóyá gbogbo àwọn nǹkan tí mo dẹ̀ ń rò lọ́jọ́ iwájú náà fún ẹni. Wo mi mọ̀ gbà tó fẹ́ jẹ́, mi mọ̀ bí tó fẹ́ kó yín lọ wípé kẹ́ ẹ̀ ti ṣọdíṣàn. Kọ́kọ́ ní lọ́kàn wípé tó o bá ń lọ síbẹ̀, tó o bá ti débẹ̀ báyìí, o ò gbọ́dọ̀ bẹ̀rù o. O gbọ́, kó o jẹ́ ká yẹ ẹ́ lè kíkíkí. Ohun tó bá sọ fún ẹ pé kó o ṣe farabalẹ̀, kó o digest ẹ̀. Tó o bá digest ẹ̀, o ló máa lè project ẹ̀ fáyé láti ṣe kíni, láti exhibit ẹ̀ fún wọn pé kí wọ́n rí. Ṣó rẹ́ni tẹ́rù bá ń bà kò lè dá nǹkan kan ṣe o. Ẹ̀rù ló ń bà mí ní mi ò ṣe lè sọ̀rọ̀, ẹ̀rù ló ń bà mí ní ò jẹ́ mọ́ tí mò ń wí. Bàbá ìṣòro ayé àtọ̀run ni. Kọ́kọ́ gbé kúrò wípé ẹ̀dá èèyàn bíi tiẹ̀ òun ló fẹ́ ṣe kíni, ló fẹ́ ṣọ̀díṣàn fún ẹ. Àbí nǹkan míì kù. Bẹ̀rù.
gbogbo ẹ̀gbọ́n tiẹ̀ sú mi jàre, èèyàn lọ school náà pẹ̀lú gbogbo ìwé téèyàn ka, èèyàn rí nǹkan kan fi ṣe talent náà téèyàn tún ní òun náà tún lélẹ̀ mi tí mo kọ́ tún máa ṣe jàre.
Eléyìí tí mò ń sọ lẹ̀ ó máa fèsì sí ẹ̀.
Ẹ dákun, mo fẹ́ ṣe làákàyè o. Ṣé ìṣe pé ẹ sì yàn mú? Torí ẹni tẹ́ ẹ mú tẹ́ ẹ sọ pé ń jalè yìí, ọmọ bá ní.
Kábíyèsí ìlú yín àti ìlú tẹ̀yìn wà yìí, àjọ ń jalè.
Èmi kábíyèsí ẹni sùúrù, kábíyèsí olóyè, kábíyèsí.
Ìkọ̀kọ̀ nínú ẹ̀yin olórí burúkú olóyè tẹ̀ wà tẹ̀ dúró yìí.
Àṣẹ.
Bàbá tẹ. Wá wá ojọ́lá tó wà lọ́wọ́ mi.
Kí ló ṣe?
Ojọ́lá tó wà lọ́wọ́ mi. Máa sọ fún ẹ wípé àgbo ni wọ́n fi wẹ̀mí dàgbà mọ́kọ́.
Tífù ni ẹ. Tífù ni ẹ.
Mi mọrú èèyàn tó lè jẹ́, mi mọ tó wù kó lè gbé mi, mi mọrú ọṣẹ tó lè fi wẹ̀, kódà kí wọ́n ti fọ́ ìkòkò òrù mọ́ lórí rí, mi mọ tó fẹ́ dì mú.
Àfàlẹ́ mi mẹ́sẹ̀ o, ó ti gbóná gan o.
Abẹ́rẹ́ alọ́kọ̀nà òkun tó di, tó bá dí gàgà, tó dí gèdè, tó lógíní lẹ́dìyẹ yín àtòkò ìmọ̀bọ̀.
Ọbànkẹ́, Ọbànkẹ́.
Uncle.
Look at you. You're really looking well fed.
Thank you.
Ìgbà wo sígbà wo náà? Màmá ń tọ́jú ẹ o. You blushing. Ló bá wo gbogbo ẹ̀. Mi ò tẹ̀ tó gbọ́dọ̀ béèrè. Ọlá Ọlọ́run ti tẹ́ ọ lára ẹ̀.
Uncle, ọlá Ọlọ́run ni o.
Mi ò mind o. Ẹ tarí ẹ̀ sábà náà káwa náà gbádùn ọlá Ọlọ́run o. Where's my word? Níbo ló rá sí? Here comes my queen.
How do I look?
Fantastic, as usual. Mi ò ṣọ́ọ̀bù ara.
Oh, yeah, Jamalo.
Anyway, Ọbánkẹ́ kọ́kọ́ ní tẹ̀lé wa.
Kí ló ṣe Bánkẹ́?
I think we just have fun together.
Ah, no, there is a crowd. Bánkẹ́ ní boyfriend.
Really?
Bánkẹ́, bye bye.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Torí kó má bàa dìjà náà lọ́nà ṣe ṣe fún oníkálukú ṣe gbọ́. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀, ẹ dára yín o.
Jama lọ.
Okay.
Tẹ́lẹ̀ ńkọ́.
Ẹ pẹ̀lẹ́.
Wọn náà kọ́rẹ́ ètè.
Ah, ọmọ Bánkẹ́ mi ọ̀wọ́n.
Uncle, ẹ káàsán. Yes, sir. Okay, sir.
Báwo ni?
Adúpẹ́, sir.
Good to see you.
Same here, sir.
If you sit here for me, please.
Thank you, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ṣé traffic kò pọ̀ jù ṣá?
Not too bad.
Ojú ẹ máa ń dùn. Ọbànkẹ́, Ọbànkẹ́.
Uncle,
Kí wàá ní kí n fi ṣẹ́ lálejò?
Uncle, ìtàn ẹlẹ́wẹ̀ẹ́tù mà nìyẹn.
Ó fi tẹ́lẹ̀ wo ẹ̀tù lẹ́nà.
Tí mo bá wá sí bíbá ẹ̀kọ́ nìyẹn.
Fi yẹn lẹ̀, ilé mi ló wà, wá jẹ, wá mu. Kò dẹ̀ tún ní dá nǹkan tó wá gbà lọ́wọ́ mi dúró. Ṣé bí láàárín mi àti ẹni? Anyway, èló ló pe owó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀?
25,000 naira.
Just 25,000.
Yes.
Má rí màá fún ẹ 30K. Wàá fi 5,000 ló kù fi ṣe nǹkan tó bá wù ẹ́.
One question. Thank you, sir. Sure.
You see, the African woman in you.
Uncle.
Yeah. Calm down, jẹ́ ń sọ Yorùbá ẹ̀ fún ẹ.
Okay, sir.
Ìwọ ni preference mi. I wish kí n ti mọ̀ ẹ́ kí n tó mọ̀ ẹ̀gbọ́n ẹ. I really like you. No, seriously, you are my preference.
Yes, sir.
Má tọ́jú ẹ, I'll take care of you. Eh?
Okay, stop here.
Eh? Jẹ́ kó yẹ nǹkan tí mo ń sọ, má tọ́jú ẹ. Mo ní fún lẹ́ẹ̀kan wo gbogbo ilẹ̀ ló kún yìí. I'll take care of you.
Uncle, I don't understand. Kí lẹ̀ ṣe? Ẹ stop here.
Ó dẹ̀ ní kí ni mo ń ṣe, you are not baby anymore.
Uncle, kí lẹ̀ ń ṣe yìí? Uncle, ẹ̀gbọ́n mi lẹ jẹ́ ẹ̀.
Eh,
Uncle, ẹ stop ẹ jọ̀ọ́, kí ni gbogbo ilé?
I'm just a boyfriend.
Uncle, ẹ wọ ẹ fi mí sílẹ̀.
Come here.
No, kò sí nǹkan tí mo bọ́. Uncle, ẹ stop ẹ. Kí ló dé?
Ah, sweetheart, can you imagine?
Bánkẹ́.
Ẹjọ́ ò ní jẹ́ tẹni ká má mọ̀ ọ̀dá, ìwà burúkú ló wù. Ní ilé títorí pé mo nífẹ̀ẹ́ kí wàá fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ àgbà burúkú ni màá dá àgbà tí irú eléyìí bá ṣẹlẹ̀ tí bá wá fọwọ́ ra ẹ lórí. Òun lọ sílé boyfriend sister, ó sọ fún sister kó tó dípò lọ o. Boyfriend sister wá rẹ̀ mú. Ó wá yà wá ẹ̀gbẹ́ wa bẹ́ẹ̀ nírú position yẹn. Jọ tó bá jẹ́wọ́ kí ló máa sọ? Tó bá jẹ́wọ́ òun ló bá burú ẹ̀ nírú position yẹn kí ló máa wí? Wá o, ìwà burúkú gbà ló wo, ó yẹ kó sọ fún ẹ̀gbọ́n ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó dé kó lọ, wọ́n wá lọ́ọ̀rẹ́ ẹ̀ mú. Jọ tí yẹn bá wá fàṣì nǹkan tó sáré yọ kánrán tó ń rún parọ́ ẹ̀ tó ń wábi tó máa kì í sí káàkiri, kó jẹ́bi tó ti ń kì í sí iná ti dé bá, kí la fẹ́ sọ?
Àwọn ni mo kọ́kọ́ sọ fún kí n tó lọ. Àwọn ni mo kọ́kọ́ sọ kí tẹ̀ tó pọkàn rárá, àwọn ni mo kọ́kọ́ sọ fún.
Ìgbà tó wá pèsè ó ní kó lọ.
Rárá ọ̀gá, wọn ní kí n lọ bọ gbogbo èrò ọkàn mi ni pé tí bá débẹ̀, tí bá ti gbowó yẹn tán, tí bá dé padà, máa pè wọ́n, máa ṣàlàyé fún ọpọ́n ti fún mi lówó yẹn ni ọ̀gá.
Ọ̀rọ̀ tí wàá rí bó ṣe fẹ́ rí òun nìyẹn ń sìn. Obókò kò sọ fọ́sàn, ọ̀sán kò jábọ́, oko tó jù ààrò kò mọ́. Ṣé wàhálà òde báyìí? Ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo yín o. Ẹ̀kọ́ gidi òun ló jẹ́ fún yín. Òòrè ilé ti fẹ́ dàrú báyìí. Òótọ́ ọ̀nú ó jàjọ ogun lọ o. Bọ́kọ ẹ̀gbọ́n ẹ̀ ṣe pé yẹn kò sí bó ṣe lè wù kó rí tí nọ́mbà ẹ̀gbọ́n ò bá lọ. Nígbà tó ń ṣe pé ẹ̀gbọ́n ò sí láyé mọ́, á dẹ̀ ní sùúrù dẹ̀gbọ́n ẹ̀kẹ́gbọ́n ẹ̀ dé bí nǹkan ṣe máa ń bàjẹ́ rè. Ó ti wá rí bó ṣe fẹ́ rí báyìí o, 25,000 naira. Èmi ò mọ tá a lè ṣe o, èmi ò rí o, èmi ò tí ì rí báyìí o. Ó dẹ̀ wùn mí kó lọ o nítorí nǹkan tí mò ń wò níwájú ẹ o, kò yé mi báyìí o.
Ẹ sà, ẹ sà, èmi wò pé àwa tó kù ká kúkú dá owó yẹn jọ.
Ìyá Ráfẹ́, ìyá Ráfẹ́, ó dáhùn ní ìyá Ráfẹ́.
Sà.
Ráfẹ́lì ò ní kú mọ́ ẹ lọ́wọ́. Ráfẹ́lì ò ní kú mọ́ ẹ lọ́wọ́. Wọn ò ní wáìtì. Ṣé wọ́n ló sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni sà.
Ìwọ ló sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni sà.
Abájọ ẹwẹ́ bá ń pàtẹ́wọ́ fún un. Ẹ̀rù bà mí tẹ́lẹ̀ ní mi ò mọ̀nà tí mo fẹ́ gbé gbà. Tó lè jẹ́ pẹ́nu ẹ̀ lọ̀rọ̀ ìtì wá gẹ́gẹ́ bí ọ̀gá èmi fi 4,000 naira lẹ́nu 25,000.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan. Mo fẹ́ fi 1,500 lẹ́nu.
1,500 ẹ pàtẹ́wọ́ fún mi ẹ̀jẹ̀. 5 5 5 5.
Máa fi 2,000 lẹ̀.
2,000. 7 5 7 5.
Èmi á fi 1,000 naira.
Má fi 1K lẹ̀, má fi 1K lẹ̀, má fi 1K lẹ̀, máa tó parí ìrìn àzánsì wọ́n máa gbé márúwá dé. Má fi 1K lẹ̀, mo padà bọ̀ lọ́dọ̀ ẹ, ẹlòmí ẹ̀jọ̀.
Màá fi 200.
200,000 àbẹ́lò 200 naira ló máa fi lẹ̀.
Náírà.
Owó kí ni ẹ o?
Mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀jọ̀, owó kí ni èlò ni wọ́n máa fi lẹ̀ jọ?
Ẹ mo fẹ́ dá lábàá wípé tó ṣe ń sọ̀rọ̀ yẹn kí n bára tì rí kí n máa gba orúkọ wọn jọ àbí so that kò ní dàrú ẹ.
Tó bá kọ́lé ló máa fi tiẹ̀ kún.
Ọ̀gá.
Ẹjọ́ ní bá lórí ire lọ́wọ́ tó dẹ̀ fẹ́ ṣe 500 yẹn náà dáa.
Máa fi 500 lẹ́sà.
Ẹ wò, èmi mo máa fi 1,000 lẹ̀.
Wà fi 1,000 ó dáa.
Èyí máa fi 150 orúkọ mi àti Jane.
Èló?
Èmi á fi múrí 5 lẹ̀.
Múrí 5 ó dà bẹ́ẹ̀.
Èmi á fi 500 lẹ̀.
500.
Èmi á fi 800 lẹ̀ o.
Àbí kó máa dúpẹ́. Ẹ̀yin tẹ́ ń yọ̀, ẹ̀yin yọ̀, ẹ̀yin yọ̀ lọ́wọ́, ẹ̀yin yọ̀, ẹ̀yin gbádùn. Orí ẹ̀ ò pé. Tọ́wọ́ bá wá rí àzà kò sí tó kàn mí o. Ayé tiẹ̀ ló fi ń ṣeré ni èmi ni màá bẹ̀ ilé pé kó máa bọ̀ rí àzà. Kí ló kàn mí? Mo lè wo yan pa. Tó bá karangídá máa fẹ́ rìn bá yí ẹ jẹ́ kò ní kankan ṣe. Màá ṣe máa bẹ̀ pé kó máa wá rí àzà ní ìtọ́jú ọmọrò ayé ẹ. Orí ò pé. Wọ́n pe mi lẹ́tà, èèyàn gidi wà ń bí.
Má bínú, mi ò rán ẹ níṣẹ́ yìí tó ń ṣe. Ó tó ẹ̀mí lò tí mo ti wá sọ fún ẹ pé mi fẹ́ kọ́mọ mi ṣiṣẹ́ tíátà.
Ọ̀pọ̀.
Ó pọ̀. Mo ní mi ò fẹ́ kọ́mọ mi ṣe iṣẹ́ tíátà fọmọ mi lẹ̀ lọ́rùn. Kí ló dé?
Mo ti fọmọ yín lẹ̀. Mo ti fọmọ yín lẹ̀. Èmi ò mọ tó fà tẹ́ fi ń bínú báyìí o. Lóòótọ́ lẹ sọ pé ẹ fẹ́ kọ́mọ yín ṣe tíátà. Ọmọ yín dẹ̀ wà débí. Àmọ́ tí mò ń rí lórí ọmọ yín, ẹ̀yin ò rí o. Téńté báyìí ló dúró lórí ọmọ yín o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ṣe tíátà káàkiri, òun náà máa ń lo píṣọ̀ wọn, wọ́n á lò wọ́n sí pósítà, wọ́n á lo píṣọ̀ wọn, wọ́n lè lẹ̀ mọ́ mọ́tò. Àwọn míì náà tó jẹ́ pé àwọn kan ni wọ́n ń ta àmàlà, àwọn kan ni wọ́n ń ṣe hairdresser.
Mi ò béèrè àlàyé lọ́wọ́ ẹ. Wọn ò bá àṣoríire ń bẹ̀. Mo lé mi ò fẹ́ kí ọmọ mi kó wá ṣiṣẹ́ tíátà yìí. Mo ní kọ́mọ mi kó lọ kọ́ iṣẹ́ ni mo sọ. Iṣẹ́ oríṣiríṣi wà ń bẹ̀. Hairdresser wà ń bẹ̀. Fashion designer wà ń bẹ̀. Kó lọ kọ́. Kò ṣe yẹ. Ó wá jókòó kalẹ̀ sí bíbá. Àtìgbà tí mo ti sọ báyìí lọ́mọ mi ti kúrò nílé.
Àtìgbà tẹ̀lé ti sọ pé ẹ fẹ́ rọ́mọ yín bí náà lèmi náà ti yọ̀ǹda ọmọ yín, mo ní mi ò fẹ́ rọ́mọ yín lọ́dọ̀ tèmi mọ́.
Irọ́ ló máa pa ẹ́. Irọ́ ló máa pa ẹ́. Ó rò pé mò ń bẹ ṣeré ni. Ọmọ mi jáde kúrò lábẹ́ mi, ó sá wá bẹ́ẹ̀. Ibi tó bá fi ọmọ mi tọ́jú pamọ́ sí ní kíákíá kó lọ mú ọmọ mi jáde. Ní èní sí ọ̀la tí mi bá rí ọmọ mi, wàá rí mi wò bí ìrànni.
Mímí ní kọ́mọ yín wá ṣoríire ni o. Bóyá nítorí ọmọ yín ò fi complexion jọ yín, bóyá kí n rí bàbá ẹ̀, bàbá ẹ̀ ló máa pọ́n fò, torí kò lè jọ ọmọ yín ní complexion jọ.
Gbogbo èyí tó ń sọ yẹn, èmi ni mo ti ẹ̀wọ̀n tí mò ń bẹ̀ rojọ́.
Mi ìmọ̀ ẹjọ́ tí mò ń bẹ̀rù wo èmi action pọ̀ lèmi. Èmi máa ń dẹ̀fẹ́ kéèyàn rò pé bóyá àbí pé mi ò lè ṣe nǹkan kan fún un. Gbogbo ìtò òun rò yẹn, má jẹ́ rí ọmọ mi lọ́la. Tí mi bá rí ọmọ mi ní ọ̀la ni mo sọ fún ẹ. Tí mi ò rí ọmọ mi lọ́la, ìjọba ló máa bá wa dá sí, ẹ̀wọ̀n ló máa kú sí. Gbà bí mo ṣe sọ fún ẹ, òun fi mí ṣeré. Ó rò pé lọ́ọ̀nì mò ń pa, àjọ wà lẹ́nu ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ni.
Kí là sọ tá a sọ bọ̀ tẹ́ ṣe báyìí? Kí là sọ tá a sọ bọ̀ tẹ́ ṣe báyìí? Ẹ̀ẹ́dẹ̀ kúkú parí ẹ̀kẹ́ kú ṣe báyìí. Ẹ̀yin fúnra yín ẹ̀jẹ̀ máa bọ̀ nídìí tíátà. Ìbínú lẹ̀ bí lẹ̀ ṣe báyìí. Lẹ̀ ṣe báyìí. Kọ́mọ yín lè ṣoríire lọmọ yín ṣe wà bí o. Mo lè mọ̀. Mo mọrú àwọn ìyá yìí. Mo mọ̀ yìí dáadáa. Wọ́n lè ti rọ́jọ́ iwájú ọmọ yìí. Kò dẹ̀ mọ tí mò ń rí. Báṣà àwọn tó kírun tí bí ṣe ń dúdú tó máa dúdú tí òsì tó lè fi ṣì mọ́. Bẹ́ẹ̀ lògo ṣe wà lára ọmọ yìí. Ó wà bí, ó wà bí, ó wà bí, ó wà bí. Ògo kún gbogbo ara ọmọ yìí ni. Kò dẹ̀ sí tẹ́ lè ṣe, máa fọ́ ògo ara ẹ̀ yọ, máa fàyọ ṣáá ni. Kí ló dé? Kí ló dé? Ibi ló wà, ibi lọmọ wà, ibi lọmọ wà. Ọlọ́pàá tẹ bá máa mú wá, ẹ mú wá, ibi lọmọ yìí wà, ọmọ yìí aṣoríire lójú gbogbo wa ni.
Why tó ṣe wá ń ṣojú báyìí? You shouldn't feel bad about this. Normal, a lọ for audition. Ó ní wọn ò mú ẹ̀yìn òun míì pé ilé ayé ti parẹ́ now. And then ṣó mọ nǹkan, ìgbà ní gbogbo nǹkan. And okay, listen here. The truth is, wọ́n lè ṣe pé wá padà o. Ó mọ̀ pé kọ́ ni pé ká fi pictures wálẹ̀, wọ́n lè ṣe pé wá padà. So why you feeling bad now? Mo dẹ̀ mọ̀ pé nínú gbogbo wa tá a ṣe audition yẹn, mo wo performance ẹ, you really did well. Ìwọ ló try jù, and I know they are going to call you back.
Irọ́ ni jọ, wọ́n ti mọ àwọn tó máa mú. Wọ́n tàn wá ní jàre, gbàgbé ẹ̀. Wọ́n tó fẹ́ mú. Wọ́n tàn wá ní. Ẹgbẹ́ wọn ti mọ àwọn tó fẹ́ mú jàre.
Wọ́n máa pè wá padà.
Ibo lè ti ń bọ̀? Àwọn ọlọ́pàá ti mú Gàjọ́sì ni.
Ta ló fọlọ́pàá mú Gàjọ́sì?
Mummy ẹ ló ní kó wá mú wọn.
Mummy mi.
Ẹ mummy ẹ ló ní kó wá mú wọn.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló?
Mummy ẹ ló wọ́n ti mú Gàjọ́sì. Ẹ dúró ibo lọ. Kí wàá ní orí burúkú tó ń bá wo problem ti yín nìyẹn.
Wọ́n ní bá a ti wáyé pé à ń rí là ń rí. Ipò tí mo wà yìí, èmi ti gba kámú tèmi. Ó ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀. Àmọ́ títọ̀dọ̀ ẹ̀ yìí ó ló ṣe pàtàkì jù fún mi. Gbogbo eléyìí tó ń bara jẹ́, tó ń sọ wípé bí àwọn ò mú ẹ, wọn ò ti mú ẹ, wọn ò rí ẹ mú. Rárá, fún wọn lẹ̀sáyé tí wọ́n ní bí ọkọ̀ kan ò bá rí jìnrìn, ẹgbẹgbẹ̀rún ẹ̀wà tó máa lọ. Ìwọ fún wọn lẹ̀sáyé tí wọ́n. Níwọ̀ tí mo mọ̀ yìí, kò sí bó ṣe lè wù kó rí, àníwá àdí star. Àní kò sí bó ṣe fẹ́ wù kó rí, wọ́n á mú ẹ ní àgbáyé ṣáá ni. Wọ́n á mú ẹ ṣáá ni. Ìwọ fún èmi àti wọ́n lẹ̀ kò sí wàhálà o. Jẹ́ kó máa bá tí wọ́n lọ. Àwa bò mí tá a máa mú ẹ sí ni, àwọn náà mi tá a máa rìn ni. Wọ́n sábà àníṣe ọwọ́ mi dá mi lójú pẹ̀lú tiẹ̀, wọ́n má wọrí.
Ọ̀gá, kí lẹ̀ ń sọ yìí? Ọ̀tọ̀ ní nǹkan tá à ń bá yín sọ, ọ̀rọ̀ auditioning tí mo fi ò lẹ̀ ń sọ. Ọ̀gá, ẹ fi yẹn lè jẹ́ ká sọ nǹkan tó wà lẹ́, eléyìí ló wà important jù.
Kí ni níbi tí mo wà yìí, ara àwọn ìyá táwọn ọ̀gá máa ń rí rèé. Tọ́gà tèmi bá sọ ìtàn fún ẹ, wọ́n ti tu wọn mọ́nú ibi tájá wà rí. Ajá burúkú tó burú, wọ́n tì wọ́n mọ́bẹ̀, àwọn atajájọ́ súnmọ́ jù ní. Kí lèmi rí? Ebi tí mo wà bó pẹ́ bóyá máa jáde kúrò níbí. Wọ́n máa fi yẹ ẹlẹ́mí àti ẹ̀ máa jọ ń ṣeré ọwọ́ ni, yẹ àjọ ń ṣeré ọwọ́ lọ́wọ́ ni, wọ́n á Fèmí lẹ̀, ó kàn lè pẹ́ ní àmọ́ máa wà níbí ṣá. Títí ẹ ló ṣe pàtàkì fún mi o, nítorí mo mọ̀ pé bó pẹ́ bóyá Ọlọ́run á ṣe ìyanu fún ẹ pẹ̀lú nǹkan tí mò ń rí àtàwọn nǹkan tí mo ti àkíyèsí tí mò ń ṣe. Ìwọ ni kò dirú kò dìgbà ara àwọn nǹkan tí máa parí nígbà tó bá dirú dìgbà tán, ṣáà má wọrí.
Ọ̀gá, ẹ wò tí ilẹ̀ sọ yẹn, mò ń lọ sílé ìsìn, mo lọ ń bá mọ́ mi. Nǹkan tó bá gbà ní màá fún wọn.
Ẹni ọba ń kẹ́, Báńkẹ́, ọba ń kẹ́, ẹjọ ẹ bá ń pè, ẹ bá ń pa ọmọ tó jáde sí ọba ń kẹ́, ẹ bá ń pè, ẹ bá ń pè ẹjọ.
Please move.
Àní ẹ bá ń pè, ṣé mi ò tó rán ẹ ṣẹ ni? Àbí toró jẹ́ṣẹ́ ọlọ́pàá tó wà bí ó lè lejúmọ́ bí nǹkan máa mú tí bá ní mi ò mú ṣe wá yín mi ń bọ́ ni.
Please respect yourself, okay? Do not talk to me like that, okay?
Èmi, do not talk to me like that. Òyìnbó mẹ́rin ló gbọ́ gọ̀gọ̀ náà. Òyìnbó mẹ́rin ló gbọ́ tí ó bá yẹ pé ká dalẹ̀ kàtúnṣà wà mí ò lè fi ẹṣẹ́ ọlọ́pàá nínú gúrùpù mi o. Nínú gúrùpù mi wọn bí ẹ dá màá fi wúwo ẹṣẹ́ ọlọ́pàá. Ọlọ́run má jẹ́ akọ́dà ló máa ṣe lẹ́yìn kábíyèsí.
Mummy, ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́ kùn bàjẹ́.
Èmi ò sọ pé mo fẹ́ lè fẹ́ kùn pàjẹ́ o. Òun ni kó gbọ́ ọ̀rọ̀ tèmi tí mo bí tí mo ń sọ. Ohun tí òbí ọmọ bá fẹ́, òun lọmọ máa ń tẹ̀lé. Torí kì í ṣe pé mo fẹ́ lọ kolugbó, òdodo ọ̀rọ̀ ni mò ń sọ. Mo ní mi fẹ́ kó ṣe tíátà, ṣé ti parí?
Ok, mọ́mí, ẹ ti sọ títí títí tí ó ní òun ò gbọ́. Àti jíjọ sọ, ó ní òun ò gbọ́ pé tíátà yìí lòun fẹ́ ṣe. Ẹ ṣe jẹ́ ká fi sílẹ̀ kó ṣe nǹkan tó fẹ́ ṣe. Ẹ́ mọ́mí, orí ló mọṣẹ́ ìṣe là.
O ò mọ nǹkan kan tó ń sọ, kan sọ̀rọ̀ jáde lẹ́nu ni. Tó bá takú pò ń fẹ́ ṣe tíátà, kì í ṣe inú ilé yìí o. Inú ilé yìí kọ́ ló máa jókòó sí tó máa lóun máa ṣe tíátà. Tó máa lọ jó pa kéke pa kéke pa kéke pa kéke nínú ilé tèmi, ó ti o. Ọlọ́màjẹ.
Ọ̀rọ̀ pa kékeré pa kékeré kọ́ ni mo bá yín sọ. Tèmi ni pé aláàánú mi tẹ̀tì mọ́lé, ẹ lọ tú sílẹ̀. Kí tiẹ̀ tó lè gbọ́ pàtẹ́ sọ rárá, ẹ lọ tú aláàánú mi sílẹ̀ o. Tèmi ni mo sọ fún yẹn.
Ọ aláàánú ẹ, ibi tó máa kú sí ló wà yẹn.
Bánkẹ́. Bánkẹ́.
Mi ní tú sílẹ̀, kò sí ẹni tó lè bá mi sọ. Ibi tó máa jẹrà mọ́ nìyẹn. Ó fẹ́ sọmọ mi di olórí burúkú. Ẹ ó fẹ́ sọmọ mi di nǹkan tí màá bá sọ̀rọ̀ nulẹ̀ tí ò ní gbọ́.
Ṣé pé lóòótọ́?
Ọ̀gá, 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 ó ti ṣẹlẹ̀.
Ṣé pé lóòótọ́ ni?
Tọ́ ni ọ̀gá o, tọ́ ni o.
Ṣé o mọ̀ pé àwọn oore kan wà tó jẹ́ pé tí wọ́n bá sọ fún yàn tí èèyàn bá gbọ́ tán, ó ti rí kan gbàyàn létí rí, tó bá gbàyàn létí ìṣẹ́rin fọ́nrà etí àhólọ̀ fọ́ bẹ́tí mi ṣe wó nìyẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní clear díẹ̀ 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 díẹ̀. Wọ́n ti pè ẹ́.
Wọ́n ti pè mí ọ̀gá, wọ́n ti pè mí o, àdúrà yín ti gbà lórí mi, wọ́n ti pè mí. Ọ̀gá, ó ti ṣẹlẹ̀.
Ìgbà ẹ́ mo jára mi pa wọnú ògo lọ. Ohun tí mò ń rí lórí ẹ àwọn èèyàn rí. Ó dàbí ìràwọ̀ àgbáyé ni wọ́n cross ẹ̀ lórí ẹ̀ báyìí ni mo ó máa ń tọ̀nà sí mi lójú gbogbo ìgbà. Ohun tí mò ń sọ rèé o, ohun tí yẹ ò ríre o, ohun táwọn èèyàn ò ríre nǹkan mi náà ń rò ó.
Ọ̀gá,
Wọ́n ti rò pé tó bá ti wá join tíátà báyìí, tá a bá ti rí wọn tán kán yóò báyìí, èrò mi náà máa rò. Èmi kẹ̀dẹ̀rẹ̀ ìránṣẹ́ Ọlọ́run ni mí.
ọ̀gá,
Bẹ́ẹ̀ ni àti bí àti bí àti bí kò sì tó wúlò bẹ́yẹ òtọ̀ ní tó máa rò. Ògo ẹni mò ń wò, ìràwọ̀ ẹni mò ń rí. Wọ́n tó bá máa fi tú ọdún kan àbọ̀gbọ́ wà á start gbogbo àwọn tẹ́ ìjọ lọ sọdíṣàn lọ.
ọ̀gá mi, àmì,
Ogólógó ni wọ̀, ogólógó ní ogún ẹ bòǹbò báyìí lórí bí pé kò fẹ́ràn tó kì tó fẹ́ràn tó kì sínú ata ọbẹ̀.
ọ̀gá o.
Gbọ́ èrò wa ló ti wá rò pé a fẹ́ ṣe báyìí.
Ká máa lọ lóko ọ̀gá, kò sí nǹkan tá a tún dúró dè mọ́, ó ti yá.
A lè lọ, a lè lọ bẹ́ẹ̀.
Ọ̀gá.
Owó ni mi ò ní òṣì ló kára mi, àmọ́ mo mọ pákéjì. A máa pákéjì ara wa débẹ̀ ni. A máa lọ gbé káàbù ni, àwa jẹ́ kó jẹ́ ètò ní èsì tó fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ojú àwa tutù lólólólóló bíi bébì bó ṣe máa débẹ̀ nìyẹn. Àbọ̀gbọ̀ àwa jókòó sẹ́yìn, òun àjókòó síwájú, tá a bá máa bọ́lẹ̀ báyìí, a gbé bọ́dì wa tán wọnú ògo ni. Ìwọ fowó yẹn lẹ̀ kò sí wàhálà, mo lè talu mi nítorí ọ̀rọ̀ tó wà lẹ̀. Nígbà tó òkè tí bá talu, ẹ̀ of drum ló máa padà rà fún wa.
Pẹ̀lú style
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, wọ́n lè ẹ pẹ̀lẹ́ sà. Kábùmá àṣàjẹ́ lówó máa bá ti.
Ẹ̀wà àbúta sẹ́ẹ̀dì sí wa tó ń dé tábàrí ẹ̀ bí arú sí wàhálà.
Báwo ni ìdúró? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó o ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ by this time? Ó wà náà.
Tí n bá sọ, ẹ máa ní kí n má sọ. Ẹ máa ní kí n má sọ, ṣe bóun ló ń pẹ́ dé yìí.
Ah, because ó ní time tí wọ́n send ẹ pé o gbúdọ̀ dé bí báyìí. EP ti wá bí EP dẹ̀ ti lọ, àwa náà ṣẹ̀ṣẹ̀ ń lọ lóde yẹn.
Executive producer kan nìyẹn.
Yes.
Ẹ ní sórí burúkú ọ̀gá, time tí wọ́n sọ fún wa gangan pé ká dé la dé. Kódà gan ìkùsẹ̀jú 10 kó pé gan.
No, I need to 10.
Wọ́n send message sí, ó dẹ̀ forward ẹ̀ síbi náà. Ọ̀gá ayé tó send sí wa náà nìyẹn wò.
PM, ṣé 8 o'clock kọ́ ni nǹkan ta ní percent?
Ẹ time tàjọ sọ náà ni.
Ẹ wò ọ̀gá òní message tí wọ́n send so tó forward síbi rè.
Time tàjọ sọ nìyẹn.
Ẹ wo time 10 o'clock ló wà bẹ́ẹ̀, ó lè ní 10 minutes to 10 ló wà bẹ́ẹ̀ yẹn.
Àbí nọ́mbà ẹ̀kọ́ ló fi forward message?
Òun náà ni mo rí.
10,
Why? Mo rí 8.
8 àbí 10.
Bẹ́ẹ̀.
Ohun tó send sí wa nìyẹn. Àwa tí ẹ sáré bọ̀ gan pé ká ti tètè dèbí láti 9:30.
Ẹ gbà, ó dẹ̀ ń parọ́, ó dẹ̀ ní nǹkan tá a jọ sọ tí EP gangan fi bínú kúrò. Ok, kí ló fa inú bí ni láàárín ìwà àti bèbí? Kí ló dé? Ṣé ìwà àti arábìnrin yìí ní nǹkan kan tẹ́ dàpọ̀ ni àbí?
Nígbà tó ń ṣọmọ orogún mi, mi ìdẹ̀ lè ṣe róòlù ẹ̀.
Kí wá ló ṣẹlẹ̀?
Ṣé mi fẹ́ máa ṣe róòlù ẹ̀ papọ̀ mọ́ tèmi ni?
Ẹ wo bọ̀dà ẹ̀mí ẹ má tiẹ̀ béèrè ohun tó ṣẹlẹ̀ ti yé mi tó wọ́n ti ṣe fún mi rí. Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe fún mi rí o. Tó ti yẹ yín sìn, ọ̀gbẹ́ni kan elétè dúdú báyìí ó máa ń ṣe bẹ́ẹ̀.
Ṣé actor lẹ́yìn?
Actor ni mí.
Èmi ní bí manager ọmọ orí azami ni. Ẹ̀rí elétè dúdú báyìí wọ́n ti ṣe fún mi rí. Oyè yín producer ti pè mí tẹ́lẹ̀, owó wà ní tètè pè mí. Á wá pè mí láàárọ̀ ọjọ́ yẹn gogogogogo pé ibo ló wà. Tó ti yẹ yín?
Production manager dẹ̀ lẹ́ni yẹn.
Producer manager ni.
Kò láìkẹ́ yín nìyẹn.
Èmi kò yé mi. Á wá pè mí láàárọ̀ ọjọ́ yẹn gogogogo pé bo ni mo wà. Mi tiẹ̀ ní dárúkọ ẹni ọ̀hún torí.
Tẹ́ ẹ̀ bá ti wá meet up, asáré gbẹ́lò mi, alternative.
Èmi ò mọ bó ṣe ń ṣe, èmi ò mọ bó ṣe ṣọ́ṣẹ́ ìlú ẹ̀fẹ̀ yìí rí ni.
Ìbàdàn ló máa jẹ́.
Èmi ò mọ bó ṣe ń ṣe o, èmi ò mọ bó ṣe ń ṣe.
Ọmọ Ìbàdàn ló máa jẹ́, ọmọ Ìbàdàn, àwọn Ìbàdàn ló máa ń wà báyẹn.
Ah, ẹ wá bọ̀dà, kí ló dé ṣe bẹ́ẹ̀? Kí lẹ ṣe pé ẹ fine nígbà tá a bá ní pé bóyá ẹ fẹ́ fi ọmọ yìí, ẹ wojú yín bó ṣe ugly, ẹ dẹ̀ tún ẹ tún ṣe irú ìka ọmọ yìí, ṣó dáa? Ṣó dáa?
Actor ńlá. Anyway, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀.
Ẹ ṣe jàre, ẹ ṣe
Irú ẹ̀ máa ń ṣẹlẹ̀. Ṣé rí ẹni tọ́lọ́run bá fẹ́ gbéga, ó máa lọ́ta.
bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn èèyàn dìtẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé Ọlọ́run gbéga, ó sálé sàjà àwọn ànábì tó kù lọ. Ṣé tí ọ́ dísàn? Congratulations, madam. Ìwọ ni a máa lò fún project wa as a lead character. Yes.
Ṣé mo sọ fún ẹ? Olórí
Excuse me, kò tán síbẹ̀ o. Offer tí ò ṣẹlẹ̀ rí ní movie industry, ó ṣẹlẹ̀ nígbà tiẹ̀. EP promise wípé character yìí gangan kó tó di pé a bẹ̀rẹ̀ production, wọ́n máa fún ní mọ́tò, wọ́n máa fún nílé, wọ́n á gbé lọ sí studio, wọ́n á máa promote ẹ̀ láti sin lọ láì tí bẹ̀rẹ̀ shooting.
ẹ ẹ ẹ ẹ ẹ Ẹ wá.
Wọ́n á raṣọ fún inú wọn dùn ní.
Ẹ wọ ẹ̀yin òpó náà wà lẹ́yìn yín o.
Inú wọn dùn.
Ọ̀gá wàhálà àwọn akọ́là ní mọ́tò yẹn bọ́sà gbé débi káàbù ni.
Jẹ́ kán break news yẹn tán náà. Abba. Irọ́ ni. It's a lie.
Ààrẹ tiẹ̀ káàbù ni, ààrẹ tiẹ̀ débi.
Ó normal, ó normal, ó normal. Ẹ ti do ní mọ́tò báyìí.
Lágbára ọ̀nà ẹni tí yóò bá dùn sí, tẹ́ni tí yóò bá dùn sí kò ní nírùn lórí mọ́.
Yeah. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ìbànújẹ́ dé bá ní.
Lágbára Ọlọ́run.
Ẹ sà, ṣé mi lè máa lọ? Ṣé bá ti mú ẹni tá fẹ́ mú àbí?
Ó lè máa lọ, ó lè máa lọ. So nǹkan tá a máa ṣe rè, a máa fix another time.
So a máa pàdé tó bá di the production.
I'll send you a text on my phone láti rí AP ká lè finalize meeting wa.
Ẹ jọ̀ọ́, kí ló ń bí wọn nù?
Òṣì ni, òṣì wà lára ẹ̀.
Ẹ jọ̀ọ́, kí ló ń bí yín nú?
Kí ni ó wà lọ́wọ́ yín?
Ẹ jọ̀ọ́ bọ́dà, ẹ jọ̀ọ́, kí ló ń bí yín nú?
Òṣì ni, òṣì ni, òṣì ni, òṣì ni, òṣì ni, òṣì ni.
Ẹ jẹ́ ká jọ bóníre yọ. Ọ̀gá àgbè mọ́tò wa, àgbè mọ́tò, ẹ jẹ́ kí kẹ̀kẹ́ sílẹ̀ fún ẹ.
Bóyá kẹ̀kẹ́ tẹ́lẹ̀ ní mọ́tò ẹ̀jẹ̀ kí gbé dání.
Ẹbílẹ̀ ẹbílẹ̀ ẹbílẹ̀, ẹ bá wọn ẹbílẹ̀ ẹbílẹ̀ easy.
Gbé dání.
Wà bí wà fọ́ọ̀mù ni, wà fọ́ọ̀mù ni, wọ́n náà fọ́ọ̀mù kó ṣe bí star fọ́ọ̀mù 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 jókòó jókòó.
The same thing tèmi náà ń wò lórí Instagram rẹ̀.
Òun ni ẹ ti rí.
Ẹ nà ọmọ iṣẹ́ tó pè mí fún rèé tí mo sọ pé mi ò ráyè. Ẹ nà tá tiẹ̀ ní gẹ́ẹ̀ gan pàápàá.
Ẹni tí ò ṣe fíìmù rí tó di star, wọ́n gbé mọ́tò fún.
Èmi ò mọ̀ wípé big project náà fẹ́ ṣe. Ìgbà tí bọ̀bọ́ yẹn pè mí tó ń sọ pé àwọn fẹ́ ṣiṣẹ́ kan kìnìkan kìnìkan, èmi kàn sọ fún wọn pé mo ò ráyè ni. Èmi ti rò bóyá àwọn producer àgbẹ̀gbẹ̀ kan náà fẹ́ bá ṣe. Kò sọ fún mi pé big project náà fẹ́ ṣe náà. Ọmọ iṣẹ́ ńlá leléyìí.
Iṣẹ́ ńlá ni o. Èèyàn tó ń mọ̀ rí tí ò ṣe fíìmù rí, ó kàn déédéé já wá.
Ah, ó dẹ̀ dùn mí ṣá.
Ó dùn mí jù yìí lọ o.
Ah, ó dùn mí gan ṣá. Ló dẹ̀ pè mí o, èmi náà kọ́kọ́ pè é. In fact, ìgbà tó pè mí,
Gbogbo àtẹ́sọ fún pé ráyè, ṣé èyàn ò ráyè lóòótọ́?
mo ráyè, but ó mọ̀ pé iṣẹ́ wa yìí ó gba packaging. O ò gbọ́dọ̀ kàn máa fi rẹ̀ lẹ̀ anyhow. O ò gbọ́dọ̀ máa jẹ́ káwọn èèyàn máa believe pé o free. Do you get it? Pé o free. Ó máa jẹ́ káwọn èèyàn máa ní feelings pé okay, o máa ń busy all the time. Even ìgbà míì téèyàn bá wà nílé tó bá lọ bìkan, wàá sọ fún wọn pé o ò sí nílé, pé o ráyè. Do you get it? Gbogbo àwọn kìíní ẹ̀ packaging ni now. So bẹ́ẹ̀ mi ṣe sọ fún wọn pé mo ò ráyè yẹn, mo ti expect pé kán shift date wọn.
Ní gbogbo year yìí gan, àti ṣe project of publicize wọn báyìí.
Ẹ now, mo expect kán shift date yẹn dìgbà tí n bá máa ráyè, ọkọ sọ fún mi kó jẹ́ kí n mú date fáwọn. Do you get it? Ìgbà tó bá máa convenient fún mi. Gbogbo nǹkan tí mo expect yẹn pé okay, wọ́n máa pè mí padà, wọ́n á dẹ̀ ti pè mí padà, màá kàn sọ fún wọn pé okay, ó yá kó lọ mú next month.
Wọ́n máa talk pẹ̀lú movie yìí gan, wọ́n máa travel all over the country. Tó bá dẹ̀ pé yìí ni movie yìí bọ́ sí lọ́wọ́, kò sí bẹ́ẹ̀ ṣe máa lọ tẹ́ni sọ fún wọn pé ẹni PA náà.
Mo mọ iṣẹ́ tí wọ́n ti yà tó kìkì ẹ̀ ti kàn báyìí. Dájúdájú, Irú iṣẹ́ eléyìí tó bá jáde,
International project blockbuster.
now everybody ló máa rí now. Irú iṣẹ́ ló yẹ kí n ṣe.
Kò ṣe wo, kí la lè ṣe sí, kí la lè ṣe sí? Ẹ gbọ́dọ̀ gbaṣẹ́ yẹn lọ́wọ́ girl yẹn ni o.
Wo ohun kan, àbúrò mi, má worry, màá pe PM yẹn sìn. Ah, celeb ni mí now, star ni mí now. Ah,
Kò possible tẹ bá fi lè sọ fún báyìí pé ẹ ready, wọ́n máa yọ́ dànù ní straight.
kí ló ń sọ yìí?
Ta ló máa rí yín, ibo ló ti já wá? Ta lẹni náà?
Ta ni star máa sọ fún pé òun ráyè tó máa sọ pé òun ò ṣe?
Ó yà mí lẹ́nu.
Ah, of course, ọwọ́ kan náà ọwọ́ kan.
Mo sáré Google orúkọ girl yẹn gan sí. Yàtọ̀ sí ọ̀rọ̀ nǹkan tó ń gbé jáde nínú news, kò sí nǹkan mí nípa ẹ̀.
Wo má worry, tí má ti pe PM yẹn, màá mú sí lórí ọwọ́ kan náà, máa yọ gẹ́ yẹn kúrò tó máa fi mí sí rò yẹn padà. Mo ti ẹ̀ mọ bọ̀bọ̀ PM yẹn, mo ti ra recharge card fún un. Ó tún tọrọ ọ̀fadà ńjọ́ kan náà, kinní kan tí mo fẹ́ jọ fadà, mo ṣáà fún kó mo fún lówó kó lọ jọ fadà.
Àwọn nǹkan tó
Tí o tiẹ̀ rí gbogbo artist, irú iṣẹ́ báyìí la máa ń fẹ́ ṣe. Everybody ló máa ń fẹ́ upgrade ara ẹ̀ náà. Ṣé èèyàn kàn máa ṣiṣẹ́ gbẹ́gbẹ́ kiri ẹgbẹ́ gọ́tà ni? Àwọn iṣẹ́ gidi báyìí tó máa fi mọ̀yàn sí lèèyàn máa ṣe náà. Màá pè wá rí,
ó máa tó bá tẹ̀ ti gbọ́ pé yẹn, ó máa sọwọ́ girl yẹn nù straight.
máa tiẹ̀ gbà máa gbaṣẹ́ yẹn mọ́ lọ.
Wọ́n máa gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ni o.
Hello, pastor. Ṣé dáadáa lẹ wà sà? Olúwa ṣagbára dọ̀tun sà. Ẹ ṣeun ọjọ́, mo dúpẹ́. Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín sà. Mọ́mì wa ń kọ́lé sà. Ẹ ra sà. Ẹ sà. Sà. Ẹ. Ó dà sà. Àmín sà. Ọmọ Bánkẹ́. Ó dà sà. Ẹ ṣé. Àmín, àmín Jésù. Ẹ ṣé sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ túbọ̀ pẹ́ fún wa sà. Ó dà, mo ti gbọ́. Èmi náà yọjú sí yín sà. Ẹ sà. Ẹ ṣé sà. Ó dà ó sà. Ẹ sà.
Màmá, ẹ rí pé gbogbo ẹ̀rí dẹ̀dẹ̀rin.
Ẹ yá mi sí, kí ló ṣẹlẹ̀?
Ẹ rí pé gbogbo ẹ̀ ṣáìn.
Mo ń rí gbogbo ẹ̀
Òun rèé o. Ẹ ṣáà ti ẹ wò ó náà rèé.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé mo kàn jọ sí inú mi dẹ̀ dùn wípé àgbàlagbà níyẹn, ẹ̀ ti ṣe bí àgbàlagbà. Ẹ ti wá bẹ̀ mí lẹ́yìn, ẹ ti ní kí n má bínú. Gbogbo àwọn èpè, gbogbo àwọn ìbínú tẹ́ ẹ bí, ẹ ti bẹ̀ mí.
Lẹ́yìn ò bá gbàgbé ọ̀rọ̀ àná kò ní rẹ́ nípa àbáṣeré.
Òun náà
Gbàgbé yẹn ti dàbí ẹ̀yìn tí eégún fi sọ.
la ṣe ń bára wa ṣeré ilé. Ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe máa tẹ̀lẹ̀ nínú ilé ọ̀la yìí. Ẹ mọ̀.
Mo mọ̀ o. Mo mọ bí ṣe máa tẹ̀lé ohun tó bá ṣẹlẹ̀ ní ẹjẹ́ mọ́ o.
Ẹ̀yin tẹ́ ẹ jókòó bẹ́ẹ̀ ṣe yọ̀wọ̀ lérè.
Àbí bẹ́ẹ̀ bá nìkan tó jọyàn lójú tí ò dẹ̀ ìmọ̀ ohun tó ṣẹlẹ̀, èèyàn á ṣàṣe bẹ́ẹ̀.
Ó ti ń kán sẹ́nu, ó dẹ̀ ti ń kán sáyà.
Ẹ ó ti ń pọ̀ sí náà.
Òun rèé o. Àwọn tó fọ́mọ yín níṣẹ́, tí wọ́n gbé mọ́tò fọ́mọ yín, tó fẹ́yìn náà lówó, tẹ́yìn náà dẹni tó ní ATM card.
Àwọn náà gbé bí.
Àwọn ní o, tán lọ́mọ yín máa bá wọn ṣiṣẹ́ odindi oṣù 8 láàárín ọdún, tán fi fún ní mọ́tò, tán náà fẹ́ kó máa ṣe fòfòfò káàkiri, àwọn náà fún un. Ilé tán fún rẹ̀.
Bẹ́ẹ̀ni màá, àwọn ló fún wa nílé.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Égbè ó bà, égbè ó bà, dí dì dí dí dí.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Èmi tán láyé mi. Ó ti wá dáa báyìí.
Mọ́mì, kò tún tọ́ síbẹ̀ o, látẹ̀ní lọ, èmi, ẹ̀yin, ẹ̀gbọ́n mi àti ọ̀gá Jòsí lámì tó máa gbé ní gbogbo ilé.
Ó sọ bẹ́ẹ̀. Ìyẹn ló múnú mi dùn pé ọmọ yìí Àná ò ní sórí burúkú.
Àmín.
Wọn ò ní wá ẹ tì. Mo ti mọ̀ pé láti jọ́ tí mo ti rí ẹ, òun ló kì í ṣọmọ tó máa ń mara bò.
Wò
Òun ló kì í ṣọmọ tó máa ń fi ara mú òrè jẹ. Oore tó ṣe fún mi kò ní bàjẹ́ fún ẹ o. Mo ti mú master bedroom.
bẹ́ẹ̀ ni kò ní bàjẹ́ fún wọn náà, torí mo mọ̀ pé oore ńlá ló ṣe mí tí ẹ ò ní dàrú.
Àmín, àmín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tí wọn náà bá ń dé, màmá bá àánú pàdé.
Àmín, ẹ jẹ́ fi bedroom mi hàn yín.
Gbogbo ibi táwọn máì tí ì fi bẹ̀dúrù mi,
Tó yọ pé mo gùn ibi master bedroom lókè ni mo mọ̀, ibẹ̀ yẹn fẹ̀ dáadáa.
ibi yóò tiẹ̀ ń ṣàyè ẹ̀. Kò mọ ohun tó sọ ni.
Ẹ̀yin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa manage bẹ́ẹ̀ wà o.
Ẹ ó tì o sórí irú bíbá yìí, obìnrin nìkan ló yẹ kó wà láàyè yìí. Ṣó ti yẹ? Ó ti ṣoore, ó ti ṣoore. Lágbára Ọlọ́run, àwọn ìwọ náà bá láàánú pàdé. Ọ̀nà àbáyọ á wà fún wọn náà, ìwọ náà máa ṣoríire. Torí oore ló ṣe mí o, ẹ̀gàn nìyẹn. Ó ṣe mí lóore tó pọ̀, ìwọ náà dẹ̀ mọ̀ pé mo mú oore, mo dẹ̀ ń dúpẹ́. Àmọ́ pé kájọ wá wà ń bí, ó ti wò ó, obìnrin ló gbọ́dọ̀ wà ń bí. Àti pàápàá Josie, ọmọ mi yìí ó nílò mánéjà àbí kò nílò mánéjà? Ẹ̀gbọ́n ẹ̀ ló máa máa ṣe mánéjà ẹ̀, torí ẹ̀gbọ́n ẹ̀ kàwé, orí ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ pé dáadáa. Ó kàwé débi tí mo rúparúsẹ̀ síwèé wọn pé kán kàwé. Àwa mẹ́tẹ̀ẹ̀ta la jọ máa máa gbénu ilé yìí.
Ẹ mọ tó ń ṣẹlẹ̀ nígbà tẹ́ ń sọ̀rọ̀ yẹn, mo kọ́kọ́ rò pé ẹ̀ act.
Kí ni
Pé bóyá òun ti ń bá yín ṣe láti ilé kó ti ń pe action fún yẹn, yìí náà ti ń ṣeré díẹ̀díẹ̀.
irọ́
Ẹ ní pé mi ò lẹ́tọ̀ọ́ àti máa wà rúbí. Ọmọ tí ò mọ ibi tó ń, tí ò mọ tó ń pè 360. Ọmọ tí ò mọ ibi tí kámẹ́rà ń dojúkọ tí mo re láti ilẹ̀ kéékèèké. Ó wá débi tó dé ẹsẹ̀ lémi kọ́ ni màá ṣe mánéjà mọ́.
má sì règùn, jẹ́ kọ́lọ́hún sọ ẹ́ lẹ́sàn-án tiẹ̀ kó ráàánú tiẹ̀ pa.
Mi ò sí regún. Wá ọba, ọba, ṣó ń gbọ́n tí yẹn ń sọ? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo ti wá di wípé mo ti ń rùn.
Mi ò lóorun
Tí ń bá rùn, kí ló dẹ̀ fi ní mi ò lè gbèrú bí?
ò lè bá wa gbénu bíbá yẹn.
Mo ti wá di wípé jọjọjọjọjọ, ṣé kúrò ní ẹ? Kúrò níbẹ̀, kúrò níbẹ̀, kúrò níbẹ̀, àwọn staff fẹ́ yà fọ́tò. Mo ti wá dàbẹ̀. Èmi ò sí nínú píṣọ ìmọ̀.
Iṣẹ́ eré tó ń ṣe yẹn ó ti kó sí ẹ̀ wọ́n wo wọ́n fẹ́ lọ wo gbogbo àyíká òkè.
Ó ti kó sí mi lórí. Wá bí ọba, wá, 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 wá ọba. Mo dáná. Àṣẹ tí àtijọ́ àtọmọ ẹ̀yin méjèèjì ẹ ti pa ẹ̀ ti kún. Ẹ fẹ́ fòrè sú mi àbí? Gbogbo bí mo ṣe rí ẹ láti ilẹ̀ tó fi débi tó dé yìí, èmi ò lè láǹfààní àti wàrú bí. Kódà kó jẹ́ bọ́sìkọ̀tà lẹ́yìn, èmi ò lè sìn bímọ àbí? Kò sí wàhálà, mo gbé fún yín. Tó bá jẹ́ bó ṣe ń ṣe nìyẹn, ẹ jẹ́ ká jọ máa wò. Ìwọ ẹlẹ́dàá mi, kò dẹ̀ lè sí management kankan tó máa sọ pé àwọn rí mi pé bí mo ṣe gùn tó yìí, àwọn fẹ́ kí n wá àtì bẹ́ẹ̀. Àbí kò sí wàhálà, bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Àyà flat, ẹ̀yìn flat, mo dàbí one, kò sí tó fẹ́ rún, kò sí tó fẹ́ tẹ̀, kò sí tó fẹ́ gbẹ́jọ́, kò sí wàhálà. Ọlọ́run á ṣe tèmi ní àwọn ò ní lọ́kì. Kò sí wàhálà. Tẹ bá wò létí ẹ bá mi ń ta ẹjọ́.
Birthday girl.
Pẹ̀lẹ́, happy birthday. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Amen.
Ó ń yà mí lẹ́nu ṣe bí big party ló sọ pé ó fẹ́ ṣe.
Yeah, mi ò ríyàn kankan. Àwọn brothers tèmi tó tẹ̀lé mi wá lélẹ́yìí. Kí ló ń ṣẹlẹ̀?
Mi ò pèrò. Èèyàn ni mo pè. Bẹ́ẹ̀ni.
It's okay, ah, nípa máa lọ ṣá.
But ọ̀gá, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká take photograph.
Okay, that's fine.
Yeah, picture, ẹ jọba mi ya picture èmi àtọ̀gá mi.
Nice one, baby.
It's okay.
Birthday picture ni ọ̀gá.
It's okay. Come on. Oh, ẹ̀yin náà wá báyà.
Ah, no, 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 no. Ẹ sì jókòó, ẹ̀yin sì jókòó, ẹ sì farabalẹ̀. A máa pè yín. Èmi àtọ̀gá mi fẹ́ jó ṣe mọ́. Music please, music please. Mo ti ẹ fẹ́ put ọ̀gá mi to test kí n wo bóyá wọ́n mọ ọjọ́ àbọ̀ mọ̀ ọjọ́. Yeah.